Ṣé ọba leléyìí nílẹ̀ Yorùbá àbẹ́mi ni? Ṣé báyìí wífá náà mú yan ọba ńlẹ̀ Yorùbá? Ṣé fá náà wà ló mẹ́ni yìí? Ẹ wí mi.
Baálẹ̀ ní àbọ̀bá.
Ṣé fá lu fá tó kí fá tó mẹ́ni yìí?
Ṣé baálẹ̀
Ìfẹ́ ìkúrọ̀, ìfẹ́ ìṣèké, ìfẹ́ ìlémúrú ẹni yìí tó rájagun gbalẹ̀ náà pé agogun níjà àgbàlẹ̀ ọ̀wá dàgbà àgbàlagbà bàbá yóò dágúnlẹ̀ ń èè sọmọ ìlú rẹ o, ọ̀wá dágúnlẹ̀ ẹ̀wọ̀n ń kàrán sùn, ẹ̀wọ̀n ń ṣépè ilé ẹ. Ṣé ẹ mọ̀ bí ń yé èsùn ni ọkùnrin yẹn ń pè ní yóò pera rẹ lẹ́gùnjọ bíi? Ṣé ẹ mọ̀ bí yé èsùn ní túwò yìí? Àmọ́ o, àwa dúpẹ́ lọ́wọ́ gómìnà Ogun State, àwọn mẹ́yìn rẹ̀ tí wọ́n á suspend rẹ̀ oṣù 6, oṣù 6 kọ́ èètọ́ sí orí oyè ó mọ́. Bó bá jẹ́ wí lóòótọ́ ó ní ọba orílẹ̀ Ifọ̀, èètọ́ síbẹ̀ mọ́ ni o. Èè odò èsàn ké bojú ẹ̀yìn lọ́rọ́ tiẹ̀ o. Káwọn ọmọ ìlú kán máa mójú wẹ́lòmíì, kán rè lufa kífà yẹn ni yóò jọba kọ́á ẹni yéé sọba o. Ó ní ṣé àgbà Yorùbá nation, àgbà Yorùbá nation, ó ní ṣé bẹ́ẹ̀ ti máa ṣe náà ni? Ṣé bẹ́ẹ̀ ti máa ṣe ni? Ee tí a sí lọ́wọ́ ẹni ìjàmàlà yéè sí wọ̀ ẹni ó mẹ́gùn ti ṣe náà náà kíyèsí wọn. Ìwọ bàbá yóò dájò kó ọ̀nà yóò wá ń kàrán sùn ọ. Èmi náà lè dìde kó gbà nígbòsí bọ́ọ̀ bá gbà ń gbòsí, ó ṣe yakata kalẹ̀ kó dìjà àgbà méjì. Awúwo di mo di ẹ̀yà kágbà má ṣe yé mu lé mu Ọwọ́ dá bàbá ní bàbá, bàbá yóò dágúnlẹ̀ yìí nísìnyí, ó bímọ, ó níyàwó, ó lọ́mọ o.
Sọ́ba ní àbíbálẹ̀. Àwọn fòye lọ ẹ.
Assaulting an elderly person publicly. This is unfair. It is appalling.
Ṣé baálẹ̀ ní Wàsíù?
It has to be resisted. This man should face the law. He's not a traditional ruler. He's an impostor. He has to face the music. Wọ́n ṣe pèlè bàbá ẹni bàbá. Bàbá ẹ̀já wíyin àdápadà ló kọ̀ Oòduà. Àwọn ẹbọ ní pẹlẹbọ àṣàṣì nípa lásàsí bàbá ọ̀ ṣéun èpè àwíkẹ́pẹ́ mú ọ ẹbọ ní pẹlẹbọ àṣàṣì nípa lásàsí òkìkí ọ̀gá rẹ orí ara ní èjì ilé. Èmi ní jẹba ọ̀ á mú bàbá ní bàbá nídìí èmi ni ọ̀wé bọ́ta rẹ̀ sọ̀rẹ́ èmi ló kàn tiẹ̀ pẹ̀lú freedom of movement ń bẹ. Ṣé dandan ni kí ẹnì yóò bá dọ̀tà tiẹ̀ kó jọ̀tà olúkálukú ni wọ́n sì wọ́ ba nìwọ yìí? A ẹ dákun, ẹ̀yin lọ́ba lọ́ba, bàbá wa Ọ̀nìrìsà, bàbá wa Awùjalẹ̀, bàbá wa Àkárìgbò nírẹ́mọ, bàbá wa Aláké Ẹ̀gbáland, bàbá wa Olúbàdàn, bàbá wa Ọ̀ràngún, a gbogbo yín là á pè. Ẹ má wòran ọ̀rọ̀ yìí bójú ti wòran ọ̀kan o. Àwọn eléyìí ń ba nǹkan jẹ́ o, àwọn eléyìí ti ń ba nǹkan jẹ́. Oòduà làmúbẹ̀yìn, ẹ dìde. Irú eléyìí bẹ́ẹ̀ náà ní ọdún 2010 yìí, ọba Olúwadáre ẹ Adésínà Dèjì Àkúrẹ́ yóò rè mú ásídì, yóò dàlú ìyàwó rẹ̀, àgbà yóò mọ bí òun kú sọ́ọ̀bà náà wọ́n. Ẹ ti ṣe tán, ìwé ẹ fẹ́ gba Yorùbá nation. Ṣé bá ti máa ṣe ra náà ni? Èyí ẹ̀mẹ́lẹ́dẹ́mi ìjòkó lẹ́rú eléyìí kí n má gbàlúwa rẹ̀ ń gbà tì. So this man, he was even boasting that he has the police, Nigerian police in his pocket. That's another criminal offense. It's another criminal offense. He has to be charged. And thank God, we learned that he has been arraigned before a court this morning. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èè gbọ́dọ̀ bọ́bẹ̀ o, èè gbọ́dọ̀ bọ́bẹ̀. Gbogbo ẹ̀yin ládéládé ládé ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ èlélẹ́ yìí, ẹ má jẹ́ bà nǹkan jẹ́ yìí o. Ẹni àwíkọ́ àjọba ní àárín ìlú, ọ̀wá ń ṣépè bí ẹni wọ́ lọ mẹ́mi sí lọ́rùn ni. Èè gbọ́dọ̀ bọ́bẹ̀ o, bó bá bọ́bẹ̀, bó bá fi lè bọ́bẹ̀, èè tiẹ̀ gbọ́dọ̀ bọ́bẹ̀ ni. Torí lè ó ti bà nǹkan jẹ́, gbogbo wa náà èlé káwọ́ gbéra ká máa worú eléyìí. Àwa yá àti ẹ̀jẹ̀ Yorùbá òkè ọya yìí, a gbọ́dọ̀ dárú, a gbọ́dọ̀ múrú eléyìí iṣẹ́, a gbọ́dọ̀ múrú aṣọ báyìí ṣẹ́gun. Ká tó wá wí ní West. Ẹ dákun, ọmọkùnrin òun ajagunbalẹ̀ ni ẹ rí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ ti gbọ́rọ̀ ẹnu rẹ̀ ti mọ̀ bí ìjàpá wínú òun ò dáa. Ẹ bẹ́ẹ̀ bá ti rẹ́yìn ìjàpá ẹ ti mọ̀ bínú rẹ̀ lè dáa. Ẹ dákun, gbogbo ọmọ Oòduà, ẹ má bínú, ẹ má bínú, ẹ àsùpọ̀ ní mórí níná, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú. Gbogbo ọmọ Ifọ̀, orílẹ̀ Ifọ̀, ẹ tètè tà parada. Eléyìí ò gbọdọ̀ dúró lórí àpèrè mọ́ o. Èèfì ti ọba o, ó ti kábùkù bá lù bó ti jẹ́nu ẹ̀rì wọ́ba mi.
Ló bá tán, gbogbo ọmọ Nàìjíríà ti dìde sí ọba orílẹ̀ Ifọ̀. Wọ́n ti bínú tán pé wọn ò wá lórí àpèrè ọba mọ́ o, kò gbọ́dọ̀ padà sórí oyè mọ́ o. Ee, wàhálà, wàhálà, wàhálà! Justice for bàbá wa Arẹọlá, justice for him. We need justice.